Ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, ó ti fèsì, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kàn án, ìyún bí wọ́n ṣe ní wọ́n gba ilẹ̀ tí ó ní sí ìlú Àbújá lọ́wọ́ ẹ̀, èyí tó jẹ́ káwọn kan máa sọ pé àṣé Buhari tí wọ́n ń pè ní olóòótọ́, àṣé òun náà fúnra ẹ̀, òun náà ọ̀kan lára àwọn jẹgúdújẹrá tó gba ilẹ̀ olówó iyebíye ní ìlú Àbújá lòun náà. Ǹjẹ́ kí ló fa ọ̀rọ̀ yìí? Òun mà níbi mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyún ọ̀gbẹ́ni Nyesom Ezenwo Wike, bó ṣe bẹ̀rẹ̀ sí ní máa gba ilẹ̀ àwọn èèyàn ńláńlá, àwọn alágbára ní ìlú Àbújá, tó sì jẹ́ pé ilẹ̀ èèyàn 762, 762, ìní Wike ti gbà ní ìlú Àbújá lórí ẹ̀sùn pé àwọn owó tó yẹ kán san fún ìjọba lórí ilẹ̀ tí wọ́n gbà, wọn kò san. Lára àwọn tó sì dárúkọ orúkọ tó yẹ ọ̀pọ̀ èèyàn lẹ́nu jù tó ṣe àwọn èèyàn ní kàyéfì ní orúkọ Buhari, pé wọ́n gba ilẹ̀ Buhari. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ pé ṣèbí mẹ̀kúnnù àti tálákà náà máa ń pe Buhari tí wọ́n máa ní kò ní owó lọ́wọ́. Wọ́n ní bòó ló ṣe wá jẹ́ tó fi ní ilé, tó fi ní ilẹ̀ tó jẹ́ òbítíbitì olówó iyebíye mílíọ̀nù sí ìlú Àbújá. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yìí tí ó ti ń jà rìnrìn, ìní Buhari máa sọ̀rọ̀ nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Malam Garba Shehu. Nínú ọ̀rọ̀ tí Garba Shehu tó fi síta fún àwọn oníròyìn èyí tó tẹ̀lé iṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ pé Buhari kọ́ ló ní ilé, kọ́ ló ní ilẹ̀ tí Wike gbà náà o. Wọ́n ní ilẹ̀ kan ṣoṣo péré ìní Buhari ní, tó sì ní orúkọ àwọn tó ní ilẹ̀ náà ní Muhammadu Buhari Foundation. Ó ní àwọn àjọ aláàánú kan kàn fi orúkọ ẹ̀ sọ orí Buhari, àwọn ló ní ilẹ̀ náà, kì í ṣe pé Buhari ni ó ní rárá. Kódà wọ́n ní nígbà tí àwọn àjọ aláàánú náà tó máa ra ilẹ̀ náà, àwọn èèyàn pàtàkì pàtàkì ló dáwó jọ fún wọn nítorí orúkọ Buhari tí wọ́n gbọ́ níbẹ̀, bí wọ́n ṣe mọ̀ pé èèyàn dáadáa, èèyàn rere ni Buhari. Garba Shehu wá jẹ́ kó di mọ̀ pé ilẹ̀ kan ṣoṣo ni Buhari ní. Kódà òun nígbà tí àwọn ọmọ ìgbìmọ̀, ìyẹn àwọn mínísítà Buhari, tí wọ́n ní kí wọ́n gba ilẹ̀ sí ìlú Àbújá, Buhari ní kí wọ́n yọ orúkọ òun kúrò nítorí pé òun ti ní ilẹ̀ kan sàbújá, òun ò tó fẹ́ nǹkan míì, gẹ́gẹ́ bí ẹni tí ò wá ilé ayé mọ́yà. Ṣá o, lára àwọn èèyàn gbajúmọ̀ èèyàn tí Wike tún gba ilẹ̀ wọn, òun ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún tó kọjá, ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Bákan náà, wọ́n gba ilẹ̀ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, Sẹ́nitọ̀ George Akume, adájọ́ àgbà orílẹ̀-èdè yìí àná, ìyún onídàájọ́ Walter Onnoghen. Bẹ́ẹ̀ ni wọ́n tún gba ilẹ̀ gómìnà Uba Sani ti ìpínlẹ̀ Kaduna. Àwọn míì tó tún gba ilẹ̀ wọn ìní àwọn gómìnà àná bíi gómìnà àná ní ìpínlẹ̀ Imo, Rochas Okorocha, gómìnà àná ní ìpínlẹ̀ Cross River, Ben Ayade, gómìnà àná ní ìpínlẹ̀ Kwara, Sha'aba Láfíàgì, gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara, Ahmad Sani, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀, ìyún sẹ́nitọ̀ àná ní ìpínlẹ̀ Kano, Kabiru Gaya, àwọn gbajúmọ̀ èèyàn míì bíi Taimu Monguno, sẹ́nitọ̀ Enyinnaya Abaribe, sẹ́nitọ̀ Abdul Ningi, sẹ́nitọ̀ Swanta Adéyẹmí, sẹ́nitọ̀ Sunday Karimi, sẹ́nitọ̀ Abdulfatai Buhari, Barnabas Gemade, Shehu Sani Adéyẹmí, sẹ́nitọ̀ Adéyẹmí Adaramodu, olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó kọjá, sẹ́nitọ̀ Teslim Fọlárìn, ọmọ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Dàpọ̀ Lam Adésínà, sẹ́nitọ̀ Dino Melaye àti àwọn míì bẹ́ẹ̀ ní Wike ló gba ilẹ̀ wọn.